Ayé, ṣé mi mo gbé abẹ́yìn lè gbéra yín?
Méjèèjì.
Méjèèjì. Ẹ jẹ́ tún yín gbé náà. Ṣé mo gbé abẹ́ yé?
Mo gbéra mi.
Ah, ok, ẹ gbéra yín.
Méjèèjì.
Ah, bàbá, ibi ẹ jẹun sí ìlágbára ẹ bá bàbá. Glory be to God. We are live here once again. Ẹ̀yin tí ẹ dìde, adúpẹ́ o. Ẹ ò ní ṣubú o.
Àṣẹ o.
Ẹ ò ní rí dààmú.
Àṣẹ o, àṣẹ o.
Ah, bàbá, ó lè gbé yín sí ah. Ẹ̀mí mi ní lọ jàmàlà. Ẹ̀mí mi ní lọ. Ó ní lọ tún àmàlà jẹ.
Ẹ ajá Ajá màlá.
Ẹ pẹ̀lẹ́, bàbá. Ẹ rà sà.
Báwo ni, bàbá mi?
Ṣàlàáfíà ni.
Ìrìn àjò, àdúpẹ́ lọ́wọ́.
Ìrìn àjò ní o. Àtúnika bẹ̀yìn wò.
Àdúpẹ́ o.
À ń lọ Ṣàngó Ọ̀tà.
Mo gbọ́ bẹ́ẹ̀.
Àwa ní a gbọ́dọ̀ bẹ̀yìn wò lọ́dọ̀ yín.
Ìwà àṣẹ o.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Kéèyàn dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí yàn Tó mọ́jú.
tó mọ́jú. Èèyàn ní owó bí tá a wà.
Àwọn kan ò sọ pé mo kí ló kàn wá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́, àdúpẹ́.
Ilé yín tàwọ̀ lójú ẹ̀ kọ́ ni.
Òun nìyí.
Lovers, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa pátá ni a kí káàbọ̀ lórúkọ Olúwa. Àdẹ́yìn bí lọ́jọ́ yẹn.
Àdébẹ̀.
Àdẹ́yìn bí o. Ah, bàbá, ká má parọ́, irú ilé yìí ò fi tì yín.
Ẹ mò ń fi àkókò yìí rọ ọmọ Nàìjíríà, ohunkóhun tí Ọlọ́run bá fi sí wọn lọ́kàn láti ṣe fún wọn, àdúpẹ́, torí wípé kì í kú ṣe pé a ò gbélérí.
Sá.
Kì í ṣe pé àgbélérí. Like I said,
Jáde wọn bọ̀lẹ́gbẹ̀ẹ́ báyìí kẹ́ni kì í ṣe pé ẹ̀ gbélé rí.
Like I said earlier on, mo ti fowó gbalé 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 ní Sùúrùlérè, Abáranjẹ, Fàdèyí, káàkiri káàkiri.
Ẹ ti fowó gbalé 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 gbalé.
Bí o bá ń sọ̀rọ̀ olè, mi ò ní padà síbí.
Ok, ibi ẹ padà síbí ni.
Wọ́n padà síbí ni.
Ta gangan ló ní bí, bàbá?
Ìyá tó bí mi.
Màmá tó bí yín ló ní bí báyìí.
Wọ́n níbí. Wọ́n níbí. Pàtí wàhálà ò lè pọ̀, padà síbí.
Ẹ padà síbí. I want to appreciate our lovers for your wonderful support so far. Mo rántí nígbà tá a wá last week náà kọ́ ni.
Last week.
Last week náà la wá. I want to appreciate you. Last week tí a wá, ẹ̀ẹ́dẹ̀ dìde sí bàbá. Ah, ẹ wo ẹni táwọn èèyàn fún 100,000 kó mọ̀ mọ́ọ̀rè. Iṣẹ́ táwọn èèyàn ṣe kán tó ₦100,000. Ẹlòmíì lọ fọ̀gbẹ́, ẹlòmíì lọ fọpọ́, ẹlòmíì ń tọ́jú arúgbó ni. Ká wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n tiẹ̀ dá mílíọ̀nù 2 ó dín, bóyá ó dín 100,000, ó kù díẹ̀ kó pé 19. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹlòmíràn, à ó yẹ kí bàbá aráàánú gbà jù bẹ́ẹ̀ lọ. Tọ́lọ́wọ́n bá ṣàánú èèyàn, èèyàn kọ́ rí jakulẹ̀. Tọ́lọ́ kò sí àkàsọ̀ láti ga. Irinṣẹ́ ibi gíga ó ní ìjákulẹ̀. Gbogbo ẹni tí ó ga láyé, ó máa máa rí ìjákulẹ̀. Wọ́n á máa fẹ́ wáì torí pé ó fẹ́ ga, torí pé ó fẹ́ ga, torí nígbà tí Joseph fẹ́ ga, ó rí ìjákulẹ̀ látọ̀dọ̀ àwọn ẹ̀gbọ́n ẹ̀. Bàbá wa ní inú Olúwa.
Láti ìbẹ̀rẹ̀.
Láti bẹ̀rẹ̀ ayé ẹ̀.
Látọ̀dọ̀ àwọn ọmọ ìyá, ọmọ bàbá Ló ti kọ́kọ́
Ọmọ ìyá ẹ̀. Ló ti kọ́kọ́ rí ìjákulẹ̀ yẹn.
Wọ́n tà á.
Wọ́n tà á.
Ńgbà tó tà á, ó lọ ń ṣiṣẹ́ níbì kan.
Nígbà tó tún tà á tán,
Ọlọ́run ló ń fẹ́ fà Wọ́n tún fà á sísàlẹ̀.
ó tún rí ìjákulẹ̀ ńbẹ̀. Ó tún rí ìjákulẹ̀.
Ó tún wà ní ọgbà ẹ̀wọ̀n.
Ẹ wá padà wo bí tí Ọlọ́run gbé ga, bàbá. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe gbé yín ga báyìí.
Àmín.
Àwọn èèyàn nífẹ̀ẹ́ yín, ẹ kọ́ dúpẹ́ náà.
Ẹ̀yin ènìyàn wa nílé, lóko, lókèrè réré, nílùú ọba Nàìjíríà nítòsí, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Dúpẹ́ pé wọ́n
Ẹnu mi ò gbọ́ pẹ́, ètè mi ò gbà yín. Mo dúpẹ́ ẹ̀yin tẹ́ ti tọwọ́ bàpò, tẹ́ ti nawọ́ sí mi. Mo ń fi àkókò yìí dúpẹ́ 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 lọ́wọ́ ẹ̀yin tẹ́ fẹ́ ṣe, ẹ̀yin tẹ́ ti ṣe àti ẹ̀yin tẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́. Mo wá tó fi àkókò yìí rọ̀ yín pé ìrànlọ́wọ́ láti òkè wá. Wọ́n sọ pé Ọlọ́run á ràn yàn lọ́wọ́ láti òkè wá. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀, ènìyàn ló máa lò. Ohunkóhun tí ẹ bá nípa tí Ọlọ́run bá fi sí ìpa yín láti ṣe fún ìtẹ̀síwájú ìrìn àjò wa tó, a ó tún máa dúpẹ́ sí i. Mo wá gbàdúrà pé ẹ̀yin tẹ́ ẹ ti ṣe gbóbi, tẹ́ ẹ tọwọ́ bọ̀, tẹ́ ẹ ti mú jáde, ibẹ̀ ò ní gbẹ.
Àmín.
Àgbàlá Gabriel yóò máa tẹ̀síwájú.
Àmín lórúkọ Jésù.
Iṣẹ́ ìránṣẹ́ wa náà yóò máa tẹ̀síwájú.
Àmín Jésù.
Bó tẹ̀ jẹ́ pé ìjọ Sunday yìí gangan ló jẹ́ àyájọ́ ọjọ́ tí wọ́n bí mi.
Wow, Sunday ni birthday yín.
September 3rd.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún Jésù náà. Very good and great. So Sunday tó ń bọ̀ yìí ni birthday yín.
Ọ̀túnla.
Wá ọ̀túnla yìí. Bàbá, ẹ má bínú, tá a bá ní àfi ilé rẹ̀ ẹ lébi yóò tóbi mélòó tẹ́ pè báyìí Sunday? Mélòó?
Kékeré ni mí.
Ẹ àmọ́ èmi náà mọ́kọ́ àbúrò mi ní èmi náà bí ká tó bẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ ẹ̀ka ọ̀sán.
Yes, àbúrò má dàgbà, àbúrò má ṣe yọnu, àbúrò, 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 àbúrò má ṣe yọnu.
Mo fẹ́ lé ọdún kan ni.
Ẹ fẹ́ lé ọdún kan, daddy. Kí làwọn èèyàn fẹ́ celebrate? Torí àwọn èèyàn celebrate yín Sunday náà.
Èje àti òdo.
Ẹ 70 years.
7 àti 0.
Ẹni tó pé 70 years láyé, orí àánú ńlá gbà.
Ṣùgbọ́n èmi mo ṣe wà yìí, nínú mi àtara mi, mo ṣe fẹ́ 30 ni o.
Nínú yín àtàrà ẹ fẹ́ 30.
Mo fẹ́ 40, mo fẹ́ 60.
Abájọ tí mo Abájọ tí mo fi ń sọ pé àbúrò mi, àbúrò mi, ah, mo sáwọn náà pé àbúrò àwọn etí jẹ àbúrò.
Ẹ rà.
Sir, look at the grace, look at the favour. 70 years of age ní Sunday yìí. Ẹ̀yin wọlé celebrate bàbá, a jọ celebrate wọn. Ah, ó kọ́ dùn mí. Ah, rẹ̀ sí lẹ́kọ̀ọ́ kálẹ́kọ̀ọ́ làwọn ní àbájá débi báyìí. But a máa celebrate yín. We are gonna celebrate you. Daddy, we love you. Bàbá kànáà rè, wọ́n máa ṣe birthday wọn ní Sunday yìí, 70 years of age. Now a ti wà ń bí padà nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Bàbá rí 1.9 million. Ah, ẹja kìíyìn o. Ení tere, èjì tere, kíní kan ló ń dibú, kíní ló ń pè é?
Èsùn tẹ́rẹ́.
Èsùn tẹ́rẹ́tẹ́rẹ́ ló ń dibú. Èsùn tẹ́rẹ́tẹ́rẹ́ yín, 20, 10, 5, 50, ó sì di ₦1.9 million. I want to appreciate you. Oore ńlá lẹ ṣe. Oore ńlá lẹ ṣe kéèyàn tó lè dijú mọ́rí send owó sí yàn. Now àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀pọ̀ àwọn tẹ̀ ń ràn lọ́wọ́ tí àwọn èèyàn ń gbárùkù tì, wọn kì í ṣe family yín. Now ẹ jẹ́ n bí lè lẹ́yìn pé mọ́ rí bàbá lórí móhùnmáwòrán, bóyá TV, tí ṣé bàbá jẹ́ family wa? Wọ́n fẹ́ ṣe family wa bẹ́ẹ̀ làwọn èèyàn náà, but orí ọ̀fẹ́ ni pé èèyàn dìde láti support èèyàn. Bàbá still needs support. Bàbá sì nílò support wa gan-an. Bàtí bẹ̀tẹ̀ bàbá sọ̀rọ̀, ó dáa, kì í sọ̀rọ̀ mọ́tò mọ́ ń gbà wọn, ó dáa ní táwọn èèyàn bá lè ṣe. Bàbá, kí ibo là ń lọ, ibo ní ká là ń lọ? Torí àwọn èèyàn ní ilé ìgan ló wu àwọn kí àwọn mójútó.
Ẹ bá jẹ́ pé léyìí náà ni wọ́n fẹ́ mójútó, déédéé ni o, déédéé ni. Ẹ pẹ̀lẹ́. Tó yẹ pé mo sọ láti inú ọkàn mi, gbogbo ọ̀nà tó bá wù yín láti fi ràn wá lọ́wọ́, ah, bisimilayi.
Bẹ́ẹ̀ ń wo mélòó ni?
Bisimilayi.
2.1.
Ẹ ok, n tá a ṣe ni, ẹ jẹ́ jáwọn yẹn sáré pè wọlé. Ẹ pè 07054900751. Ẹ já wo bẹ́ẹ̀, ẹ yá, 07054900751. Bàbá, ilé tẹ̀ gbé lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀làgbàrà kílẹ̀, ó yẹ kí èèyàn ṣe nǹkan kan síbí o.
Bẹ́ẹ̀ni.
Bá a gbọ́ ọ̀kan yẹn dáadáa o. This is
Bẹ́ẹ̀ni.
We don't know, àmọ́.
Wọ́n ṣe mọ̀ pé ohun tí mò ń tẹnumọ́ ni pé bí iṣẹ́ bá ti wà lọ́wọ́ ènìyàn.
Bẹ́ẹ̀ni, bí iṣẹ́ bá ti wà lọ́wọ́ èèyàn.
Ah, tó kù kékeré ni.
Ó kàn ń yá àwọn èèyàn lára láti wo. Àwọn èèyàn ń pè gan lórí ilé yìí pé àpé ilé yìí ni ó ní focus àwọn.
Kí wọ́n ṣe. Inú mi dùn.
Pé àwọn fìlà káwọn mójútó ilé yìí.
Ó da, inú mi dùn.
Ẹ pè sórí 07054900751 àtàwọn other lines wa. Ẹ pè, kí ni conclusion lórí ọ̀rọ̀ bàbá Kànràn?
Ayọ̀ mi ni tó bá ṣe.
Ayọ̀ yín ni tó bá ṣe ilé yẹn. Pé òkè yìí náà wà ń bẹ̀ ni.
Ó wà ń bẹ alẹ́gòkè.
Ẹ jẹ́ lọ. Ah, wọ́n ti ṣàwọn kinní tipẹ́tipẹ́.
Bẹ́ẹ̀ni.
Ah. Ah. Bàbá, díẹ̀ díẹ̀ o.
Má lọ dànù.
Díẹ̀ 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 díẹ̀. Ẹ rà.
Má lọ dànù.
Ẹ má fèsì tẹ̀lé. Ah. Ìyá. Ah,
Ó jẹ́ bí náà ni àwọn èèyàn wa fẹ́ ràn wá lọ́wọ́ fún. Inú mi á dùn.
What are we to do for Baba? Ẹ máa pè bá ń gbé kọ́ yẹn, 07054900751. Kí ni a fẹ́ conclude sí lórí ọ̀rọ̀ bàbá Kànràn? Bàbá ní 1.9 million lọ́wọ́ báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí la tún fẹ́ ṣe?
Àwọn kan pè, "Daddy, ẹ mójútó ilé wọn, kí ni ká ṣe?" Bàbá wà ń bí. Bàbá ní tẹ́ bá fẹ́ káwọn ṣe ni, bàbá ní tẹ́ bá fẹ́ ṣe fún àwọn ni. Bàbá wọn jẹ́ onírẹ̀lẹ̀ ènìyàn pẹ̀lú bọ́lọ̀ ṣe ti fún wọn ní òkìkí tó síbẹ̀. Wọ́n tún pè pásítọ̀ táwọn èèyàn bá fẹ́ ṣe ni nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Àwọn yẹn ti ń pè wọlé, ẹja gbọ́n tí àwọn èèyàn ń sọ. 07054900751. Ẹ máa gbá àwọn calls yẹn àtàwọn other lines wa náà. Mi ò mọ àwọn yẹn lórí wọn dẹ̀ mú ṣẹ́ bá náà yẹn wá. Mi ò mọ àwọn other lines wa lórí. Ìyẹn nìkan yẹn náà ní 07054900751. Ó yá, bàbá kan náà wà níbí. Kí lẹ fẹ́ ká ṣe? Kí lẹ fẹ́ kí bàbá ṣe? Wo kí ni plan wa? Ó yá, ẹ sọ̀rọ̀. Èèyàn méjì, mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà, èèyàn 20, ẹ sáré sọ̀rọ̀ ní gbólóhùn kan, ní gbólóhùn kan ni o máa rà ń bẹ̀ yẹn o, ní gbólóhùn kan. Ó yá, ẹ̀yin tí a bá fẹ́ pè wọlé, bá ń wò mélòó ni. Ó yá.
0.5.
Ẹ̀yin tí ẹ bá fẹ́ ó yá, wọ́n ti ń pè àbí? Ó yá, kí ni wọ́n sọ? Bá a gbé wá báyìí. Ẹ ó yá, ó yá, 07054900751. Ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ pè wọlé. Bàbá sọ àwọn nǹkan tó nídìí last year, ah sorry, ní last week jàre, last year, ní last week wọ́n sọ ẹ, àwọn èèyàn wá ń pè pé ah.
Ní pé kẹ́ bá wọn kọ́ self con ló jẹ́ kán fi rent.
Wọ́n ní ká bá wọn kọ́ self con lórí ibo?
Lórí ẹni bí táwa yìí.
Lórí bí self con kọ́ fi rent. Ẹ̀yìn tá a mọ̀ gbé ńkọ́? Ẹ̀yìn tí mojú kọ́ tó mọ̀ gbé o. A sọ̀rọ̀ rent báyìí. Àní kí ni a fẹ́ ṣe fún bàbá? Kí ni plan wa? What's our plan? What's our plan? Ṣé ilé ọ̀dọ̀ mummy gangan ni?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀, mummy ti Mummy ti kú.
Bẹ́ẹ̀ni.
Ìyá.
Bẹ́ẹ̀ni.
Ìyá, ìyá, ìyá.
Màmá ti lọ sílẹ̀ ayérayé.
Wọ́n ní màmá ti sùn nínú Olúwa.
Màmá ò tiẹ̀ dàgbà rárá.
Wọ́n dàgbà.
107 ni wọ́n.
The Lord bless you. Ó yá, máa pè wọlé, 07054900751. Ẹ tiẹ̀ kọ́ máa pè wọlé náà. Ẹ já kọ́kọ́ conclude díẹ̀. Kí lè rò pé bàbá lè ṣe ibi tí bàbá ń gbé ní? Ẹ já sọ̀kalẹ̀ padà. Orí ètò orí ibi ìgbà bójú ṣe ń rọ̀ sí gan.
Bẹ́ẹ̀ ló ń weak.
Bẹ́ẹ̀ ló ń weak sí.
Bẹ́ẹ̀.
Bójú ṣe ń rọ̀ sórí decking yìí, bẹ́ẹ̀ ló ń weak sí. This is a decking, this is a decking. Ṣé bí ṣe padà ó ṣe kọ́lé sí lórí ṣá?
Ó ṣe, wọ́n ní ká ṣe àwọn pillars bíi mẹ́ta mẹ́rin sísàlẹ̀.
Again.
Kó lè gbé.
Ó lè gbé ẹrù tó bá ń bọ̀, torí decking yìí ti máa weak. Àbá díẹ̀díẹ̀, ẹ máa lọ, ẹ̀yin ní ẹ kọ́ lọ díẹ̀díẹ̀ o, díẹ̀díẹ̀ o. Kí ẹnìkan ṣáájú, ẹ bá ń fà wọn lọ́wọ́.
Ẹ máa sọ̀kalẹ̀.
Ẹnìkan ṣáájú.
Kó má jẹ́ bíbí àbí.
Ó ṣe o.
Má jẹ́ wáyà kọ́ mi lẹ́sẹ̀ o.
Ẹ má jẹ́ kọ́ wa lẹ́sẹ̀ o.
Ó yá, ó ń lọ. Kí làwọn èèyàn ń sọ? 07054900751, 07054900751. Ó yá, ẹ máa pè wọlé báyìí ni, ẹ máa pè wọlé, ẹ máa pè wọlé báyìí. Ó di mélòó báyìí?
2.5.
Èèyàn tó 3,000 ló ń wò yín lọ́wọ́lọ́wọ́. Bàbá, àánú Ọlọ́run yóò dìde.
Àmín.
Èyí tí mò ń sọ ní pé ó ti ń weak.
Bẹ́ẹ̀ni, ti weak, ó ti weak, bẹ́ẹ̀ni. Tí ẹ bá fọwọ́ sí, ó máa jábọ́.
Àwọn irin yẹn gan ti dógùn.
Bẹ́ẹ̀ni.
So kò sí tí ò kí ń padà bàjẹ́.
Kò sí, kò sí. Ènìyàn gan padà bàjẹ́.
Kò sí tí ò kí ń bàjẹ́.
Ènìyàn gan máa ń padà bàjẹ́.
Ó yá, máa pò wọlé, 07054900751. Ẹ jọ àfáwọn ìlú ń bẹ̀rẹ̀ abẹ́ máa bọ̀.
Ẹ jẹ́ excuse wa náà.
Bàbá yìí tó máa wá báyìí.
Àwọn tí wọ́n pèsè Bẹ́ẹ̀, wọ́n ní pé ilé family house ní pé má ṣe nǹkan ilẹ̀ pé kán lọ ra lẹ̀ síta.
Ẹ wọ́n ń pè sórí yẹn. Bàbá, wọ́n ní nílé family house, wọ́n ní kẹ́ má ṣe nǹkan kan síbẹ̀. Wọ́n ń dábàá ni o, wọ́n pàṣẹ o, pé ilé family house, pé kẹ́ má ṣe nǹkan kan síbẹ̀.
Hello.
Kí what's our conclusion for bàbá? Bàbá máa rí ìrànlọ́wọ́ ńlá láti ọ̀dọ̀ Ọlọ́run.
Àmín lórúkọ Jésù.
Bàbá, ṣé ṣó possible kẹ́ kúrò ní area yìí?
Kí ló dé?
Ẹ pè padà lẹ́yìn ètò.
Ah, ilẹ̀ wà ní Ṣàngó, ilẹ̀ wà ní Ìjókòó. Ah, ah.
Ẹ wà ní ìjókòó wà Ṣàngó ta lè kọ́.
Yes, ẹ bá wa dá sí. Yes, pápápá sà, àwọn èèyàn kọ́ lè
Tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ rà bó ti wà.
Ó ti wà tí ó kàn sí kankan lórí ẹ̀.
wá gbọ́.
Kò sí nǹkan lórí ẹ̀ tó jẹ́ lẹ́yìn.
Ẹ̀ẹ́n, tó jẹ́lẹ̀ tèmi gan.
Ẹ ṣúọ̀, ẹ sọ fáwọn èèyàn gbà yẹn.
Ẹ̀yin ènìyàn wa nílé, mo kí yín o lẹ́ẹ̀kan sí ẹ. Mo ti ra ilẹ̀ tèmi. Ó wà ní Sẹ́ríkì Àró ní Ìjókòó, tó jẹ́lẹ̀ tèmi gangan. Ṣùgbọ́n tá à ti ṣe kankan lé lórí. Tó bá wá jẹ́ pé ìyẹn náà làwọn èèyàn fẹ́ fi ràn wá lọ́wọ́, a ó dúpẹ́.
Hello.
A ó dúpẹ́. Torí pé a ò tí ì ṣe nǹkan lé lórí rárá, torí pé kò sí agbára. Kò sí agbára ni, kò sí agbára ni.
Tọ́lá àwọn èèyàn sọ pé ibi family house ni wọ́n kí máa ṣe nǹkan. Òun lẹ ti gbọ́ lẹ́nu bàbá yẹn. Bàbá ní àwọn ní ilẹ̀, ṣé ilẹ̀ ẹyọ kan náà ni?
Ẹyọ kan ni.
Wọ́n ní àwọn ní ilẹ̀ ẹyọ kan yẹn, ó tó éka kan.
One plot ní kì í ṣe ká o.
One plot. Bàbá mo iwó tẹ́ka ni bàbá.
One plot ní.
Wọ́n láwọn ní a plot ní Ìjókòó.
One plot ní Ìjókòó.
Ẹ pè ní kinní kan.
Sẹ́ríkì Àró.
Sẹ́ríkì Àró ní Ìjókòó. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ti mọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé bàbá ló ní ilẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín. Sẹ́ríkì Àró ní Ìjókòó ni bàbá ní ilẹ̀ sí. Bẹ́ẹ̀mi náà bá a ṣe débì náà tí a wo ohun gbogbo lọ. Ẹ ṣe mọ̀ ohun tí àyíká yàrá sọ̀rọ̀, ohun tí ẹ̀mí ló wá ń jẹ́ ká mọ̀ ni pé bó ṣe pé bí ó kàn jẹ́ visit, visit, ọmọ ènìyàn ó sì máa lọ, ọmọ ènìyàn ó sì máa visit.
Ìyẹn máa bọ̀.
So ẹja gbọ́ tẹ́ni ìfẹ́ sọ sórí ètò lẹ́wà.
Hello, Pastor, ẹ káàsán.
Orí ètò lẹ́wà.
Orí ètò ni mo wà, ẹ kú iṣẹ́, Ọlọ́run á pẹ̀lú
Amen.
ẹ yóò ní padà.
Amen.
Ọlọ́run á máa ràn yín lọ sí.
Pápápá mà. Amen. Pápápá.
Ẹ jọ̀ọ́, ó dára tí bàbá bá nílé títí wọn. Ilé tí bàbá wà yẹn, ilé family house ni. Family house ni bàbá wà yẹn.
Okay.
Ilé important lóòótọ́, ṣùgbọ́n tẹ bá lè bá bàbá arrange ibi kékeré kan tí bàbá ò bá ti mind location.
Hello.
Ibi tán wà yẹn ò kì í ṣe ilé ẹbí ni. Ọlọ́run má jẹ́ ká rí dààmú. Bàbá máa dàgbà, wọ́n máa darúgbó.
Àmín.
Tí bàbá bá lọ sí tágbà rí, àwọn ọmọ wọn lè má lẹ́nu ọ̀rọ̀ nílé yẹn mọ́ lọ́la.
Àmín.
Hello. Sórí ètò lẹ wà.
Yes ma, ẹ ṣé mọ́mì. Thank you ma.
Ọlọ́run bá ti ràn yín lọ́wọ́, ẹ bá wá bí kékeré kan fúnra ara wọn tó jẹ́ títí wọn.
Yes ma. Bàbá tiẹ̀ ti láwọn nílẹ̀ báyìí. Wọ́n láwọn nílẹ̀. God bless you.
Títí ẹbí ó yàtọ̀ sí títí ẹbí mi ni.
Yes, ẹ bá wa dá sí.
Ẹ ṣé ma, God bless you ma. Àwọn èèyàn ti ń pè wọlé ń bíbá ìpè ń ré ìpè ni o. Ẹ má bínú, ẹ jẹ́ ń dá kọ́ọ̀bì mẹ́ta sí i. Ẹ já súnmọ́ bí torí òrùn. Ah, bàbá ọ̀gá o. Tán bá ní duplex rè, duplex tó nà rí.
Ah, a ti ra ilẹ̀ mẹ́rin tó jẹ́ pé àwọn ọmọ onílẹ̀ ló gbà lọ́wọ́ wa.
Ee, ní ládùúgbò bo nìyẹn?
Àìkọ́ lọ́lọ́parun láfítà Ìkòròdú, láfítà Ògìjó.
Hello, sórí ètò lẹ wà.
Ẹ ti ra ilẹ̀ tẹ́pọ̀ mọ́ ńlẹ̀ ló gbalẹ̀.
Àti bẹ́ẹ̀ ni ọmọ onílẹ̀ ló gbalẹ̀.
Ẹ̀wọ̀n ẹ̀dẹ̀ rí nǹkan ṣe sí.
Àwọn ọmọ ajagun gbalẹ̀.
Sórí ètò lẹ wà.
Ah,
Ẹ̀ a ti rà sí Ṣàngó tó jẹ́ pé àwọn ọmọ onílẹ̀ ló gbà á.
ah,
Àwọn ajagun gbalẹ̀. A ti rà tó mẹ́rin ká tó kó tọ́lọ́run tó délé la máa ṣẹ̀ mú dúró.
Èyí tẹ́ ẹ̀dẹ̀ wàhálà yìí gan-an kéèyàn tètè
Hello.
Èyí tá a rà yìí gan, a ti gbá àwọn tó ta fún wa lọ sí station police headquarters lẹ́ẹ̀mejì.
Sórí ètò lẹ wà. Sórí ètò lẹ wà. Yes, ẹ bá wa dá sí.
nígbà wọn fẹ́.
Ńgbà tó tún fẹ́ tà fẹ́ lómi.
Ah, ìyẹn ìtẹ́ ìrà yìí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó yá máa ń dẹ́kọ̀ yẹn gbé sí last week, kí làwọn yẹn ń sọ?
Ọ̀rọ̀ tá ń sọ náà ni pé kán lọ kọ́ sí outside, kán má kọ́ sí ibi.
Níbo ni pa kí ni pouch kì í yẹn wà?
Pé mo yọ́lẹ̀ ní kò charge pẹ̀lú ẹ̀.
Ok, wọ́n ní ká lọ ra ilẹ̀ síbòmí ẹ̀ o náà ni bàbá ti nílẹ̀ báyìí, ẹ̀ bá ti nílẹ̀ báyẹn.
Ilẹ̀, bẹ́ẹ̀, ilẹ̀.
Ó yá, ohun tí Ọlọ́run bá tún ràn wá lọ́wọ́ lónìí láti ṣe, whatever God puts or lay in our heart to do for bàbá kọ̀ràn.
Hello. Yes, sórí ètò lẹ wà. Yes, pápápá.
Bàbá, kí lórúkọ yín gangan gangan gangan?
Yes, ẹ jọ̀ọ́ pápápá, àwọn èèyàn pọ̀ lójú àgbẹ̀.
Orúkọ mi ni Olúṣẹ́gun Kẹ́hìndé.
Bàbá Olúṣẹ́gun Kẹ́hìndé Adérẹ̀mí.
Kẹ́hìndé Adérẹ̀mí.
Bàbá, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Kẹ́hìndé tí mo Táíwò yín wá wà.
Ó kúkú wà.
Ó wà.
Hello.
Obìnrin ni.
Mo ń bọ̀. Hello.
Sórí ètò lẹ wà.
Hello, sir.
Orí ètò lẹ́wà dádì.
Ẹ ká lórí ètò ìlàwà
Yes, ẹ bá wa dá sí.
Ìbọ̀lẹ̀ tí ń pè sà?
Ọlọ́run sọgbára dọ̀tun.
Àmì ìbọ̀lẹ̀ tí ń pè?
Mo ń pè láti Manchester ni.
Yes sir.
My little advice is that tí bàbá bá lè ní tí tọ̀dọ̀ tiwọn, bàbá náà lè máa sọ pé tó
Tí bàbá bá lè.
Hello.
bá lè ní tọ̀dọ̀ tiwọn, kọ́ kúrò nílé family house.
Sórí ètò lẹ wà.
Spiritually, there is more to it. Tẹ́yìn gan dẹ̀ mọ̀.
Yes, ẹ bá wa dá sí.
But tí bàbá bá lè ní tiwọn, ó yàtọ̀ sí pé títí wa ni.
Yes sir.
A ti wá nílẹ̀ báyìí.
So at least that's my only advice. Ẹ jẹ́ kí wọ́n develop ibi tí wọ́n nílé ìjókòó yẹn. At least that comfort will be there for him.
Thank you sir. Ẹ ṣé sir, ẹ ṣé dádì, adúpẹ́, ẹ máa tẹ̀síwájú.
Ẹ ti gbọ́.
Yes sir.
N táwọn èèyàn sọ náà ni pé kẹ́ni sìn bàbá ti wá nílẹ̀ o, bó ẹ̀yin tẹ bẹ́ẹ̀ n tẹ báyìí sìn. As at the moment, bàbá ní 1.9 million tí àwọn èèyàn dá fún wọn ní last week. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Èmi rí yẹn bí àánú ńlá, àbí àánú ńlá ni níbi tí èèyàn jókòó sí, ó yá, ẹ dìde, àwọn èèyàn dìde.
Bẹ́ẹ̀ni.
Million, ₦1.9 million.
Bẹ́ẹ̀ni.
Bàbá, àánú ńlá ni.
Àánú rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn tó lè ṣiṣẹ́ kan mílíọ̀nù 1.
Aláàánú.
Ọlá wa ń bí.
Àánú rẹpẹtẹ ni.
Kó o tó alumílíọ̀nù ló ń ṣe.
Bẹ́ẹ̀ni sà.
Kó o tó ṣiṣẹ́ kan 1 million.
Ah, èmi á fẹ́ bọ́ o.
Ẹ̀mí ò fẹ́ bọ́.
Èmi ò fẹ́ bọ́ o.
Oṣù ọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Kí lẹ gbé? Abúlé yóò tẹ̀lé 1 million. Abúlé tó rí 1 million, ó ti sáré sábẹ́ òrùn. Iṣẹ́ tó bá ṣe tó rí 1 million. Àánú ló lè darapọ̀ mọ́ṣẹ́ tó fi rí, tó fi máa rí owó náà, ọ̀rọ̀ ńlá ńlá. Bí kò ṣe pé Olúwa kọ́ ilé náà.
Àwọn tó ń kọ́ ṣe lásán.
Wọ́n ṣe lásán. Ẹ bá ń dìde ká support bàbá. Wọ́n jẹ́ mélòó báyìí? Ẹ já dìde ká support bàbá nípa orí ọ̀fẹ́ Jésù. Àwa náà rí ìrànlọ́wọ́.
Àmín.
Lórí ètò lẹ́wà.
Account number ti wà lórí screen. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe, ó yá, ẹ máa bọ̀ WhatsApp, ẹ máa ju receipt wọlé, ẹ máa comment. Bàbá wà ń bí. Bàbá, kí wàá lè fẹ́ kàn ṣe báyìí? Àwọn èèyàn ti sọ̀rọ̀ pé ilé ni àwọn fẹ́ kẹ́ ẹ tiẹ̀ ṣe náà.
Bísímìláì.
Ramon Rahim.
Kí tí wọ́n fẹ́ yẹn lèmi náà káwọ́ sókè fún.
Ẹni bisimilayi.
Ramon.
Ramon Rahim iná.
Ẹja dó mẹ́, ẹ jẹ́ ká pé náà tì iná.
Ẹsẹ́yìn mọ̀délẹ̀ lọ.
Àmọ́ ń gbìyànjú ni.
Ẹ gbìyànjú, ó yá, kílẹ̀ fẹ́.
Ẹ lọ ilé kéwù. Tó ẹ pé ibi tí àwọn èèyàn tó nífẹ̀ẹ́ mi náà fẹ́ nìyẹn. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Tó bá jẹ́ pé ibi tó ń fẹ́ pé tó pé tó fẹ́ ká ẹ ṣe nìyẹn.
Tó fẹ́ kí n ṣe nìyẹn, ògo ni fún orúkọ Ọlọ́run.
Bàbá ní tó ẹ pé ń tẹ́ ẹ fẹ́ ṣe fáwọn ní pé ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin tí Ọlọ́run fẹ́ rán sí wọn dà. A ò ní wá bí lásán lónìí.
Ní orúkọ Jésù.
A ó lọ pẹ̀lú ìdáláre.
Àmín.
Bàbá dẹ̀ máa rí àánú gbà.
Àmín.
In the name of Jesus.
Amen.
Ilẹ̀kùn sí fáwọn èèyàn, kí ìrànlọ́wọ́ ó dìde, kí àánú dẹ̀ sí kí ni ó dẹ̀ Káàánú ó fọhùn.
Àánú dáwọ́.
Ó yá, ó yá, ó yá, ó yá. Wọ́n bá ń gbé kọ̀ yẹn, bá wo comment, ẹ ń bá wo receipt. Ẹjá wa náà máa wò. Ẹlòmíì ò ní ju receipt, yóò dẹ̀ máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹjá máa wò wẹ́rẹ́wẹ́rẹ́. Ó yẹ bá wọ àwọn comment yẹn. Sórí ètò lẹ́wà máa.
Bẹ́ẹ̀ni.
Sórí ètò lẹ́wà.
Orí ètò láwà.
Yes ma.
Àlàáfíà nìyẹn o.
Olúwa ṣe mà.
Olúwa ṣeun. Ẹ̀yà, máa fún bàbá ní 50,000.
₦50,000. Ó yá.
50,000 naira.
God bless you ma. Ẹ Àmín.
God bless you ma. It shall be well with you ma.
Amen.
Ọlọ́run á gbé ìran yín dìde ju bó ṣe yẹ lọ.
Amen.
Ju bẹ́ẹ̀ ṣe lérò lọ.
Amen.
Jésù Olúwa wa.
Àmín. Ọ̀rọ̀ ti jáde. Mọ́mí wa, iṣẹ́ ẹ̀yin lẹ ṣíde, ẹ̀yin lẹ ṣíde. Orí ọ̀fẹ́ Ọlọ́run yóò dì í mú.
Amen.
We love you, we love you, we love you. Ah, ṣe é bínú? Ṣé daddy ò sí ń bẹ̀? Ẹ má bínú. Ẹ má bínú.
Okay, mommy, I love you. I love you so much.
Ah, daddy wọn mọ̀ wà ń bẹ̀ wọn daddy.
Ẹ wọ́n ti mọ̀.
Daddy ọkọ Wọ́n mọ̀.
Wọ́n mọ̀. Wọ́n mọ̀.
Ẹgbẹ́ wọn lọkọ wọn wà.
Wọ́n mọ̀.
Àwọn àti rẹ́nìkan sì di ₦50,000. Èló náà pé?
50,000.
Ó yá, ó yá, ó yá. Ẹ̀yin tí ẹ tẹ́lọ̀ fẹ́ lò, ẹ máa pè wọlé báyìí ni. Ẹ tẹ́ bá pè wọlé, àbí ẹ lè ju receipt sí wa, àbí ẹ lè comment, ká lè mọ̀ pé nǹkan tó wọlé rèé, ká lè mọ̀ pé nǹkan tó wọlé rèé. Ẹ fi mọ́ 1.9 million.
1.950,000, sir.
1.950, 1,950,000. Ẹ ó yá, ẹjọ́ bẹ̀rẹ̀ báwọn: 07054900751. Lágbára Ọlọ́run, tó bá jẹ́ pé n ta la fẹ́ ṣe fún bàbá náà nìyí nípa orí ọ̀fẹ́ lọ́hùn, we will á mójútó. Àjẹpẹ́ rìn wa, á àwa làwọn wà á jókòó ka èkó fọ́sẹ̀ kàbí nǹkan kan.
Àbí?
Torí ó gbọ́dọ̀ yá, gbogbo wọn máa ṣe dé àná ìlórí ẹ̀. Bàbá, ìrànlọ́wọ́ máa dé.
Àbí?
Àwọn èèyàn fẹ́ kẹ́ gbé ibi tó láàfin abẹ́rẹ́. Ibi tẹ́ ń gbé ni ẹ máa bọ̀, ibi tẹ́ ń gbé yìí. Ẹ́ bàbá, sáré wọ bedroom yín.
Ẹ bá wọ bedroom, ẹ̀rọ báyìí.
Mo fẹ́ kẹ́rù bá mi náà ni. Alẹ́ bàbá ṣí ń bọ̀ lọ́dọ̀ yín síbí ni. Ó yá, ó yá, ẹja wọ bẹ̀.
Ẹsẹ̀ mi mà ní kọ́.
Ẹ má jẹ́ bàbá ẹsẹ̀ bọ̀ kó wáyà o.
Wọ́n fẹ́ kí n
Káwọn èèyàn lè mọ̀ pé ibi tá à ń sùn yìí gangan gangan pé ó kù díẹ̀ káàtó.
Máa ń sun bí máa ń sun inú ṣọ́ọ̀ṣì.
Ẹ máa ń sọnù church náà. Ah, bàbá láwọn máa ń sọnù church. Ó yá wa. Ah, ó ṣókùnkùn. Ọ̀ ewu tí bàbá ń sùn, daddy.
Oh.
Tẹ̀tìrí mattress.
Oh. Mattress da.
Ó rí.
Onda.
Ó ní. Àtẹni.
And baba bẹbẹ jọ just support daddy o, please. Let's support baba kọ́ran mi like ibi tó ń sùn yìí o. Ọ̀ ẹ wo bẹ́ẹ̀dì tí baba láwọn fi ń sùn.
Ẹbí tó lè bá.
Ọ̀ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, please, please, let's support him. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, please, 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 let's support him. Ẹ jọ̀ọ́, 10,000 kan ti wọlé o.
1.960 thousand.
Ẹ jọ̀ọ́, já support wọn, mo fi Ọlọ́run bẹ̀ yín.
1.960 thousand.
Let's support baba Kọ́ran. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa support wọn. Ẹ wo ibi tí baba ń sùn, ẹ wo yàrá wọn, ẹ wo yàrá ọ̀dọ̀ wọn, ẹ wo yàrá ọ̀dọ̀ wọn. Look at it. Eléyìí sọ̀rọ̀ pé bóyá láti wá make anything or anything, just for us to see bàbá nílò ẹ̀ lóòótọ́. Ah, no, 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 ẹ wo nǹkan, ẹ wo nǹkan, ẹ wo nǹkan. No, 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 rárá, kò gbọ́dọ̀ jẹ̀bi, kò gbọ́dọ̀ jẹ̀bi, kò gbọ́dọ̀ jẹ̀bi lágbára Ọlọ́run. Àánú máa dìde bàbá.
Àmín, àmín.
Ẹni ẹ ti send 50,000 yẹn o. Ẹ ṣé, God bless you. 10,000 kan náà ti wọlé.
1.970 thousand.
1.970.
Yes, sir.
Ó yá, ẹjẹ́ á dìde. Ẹ wo àwọn àga bàbá, ẹ wo nǹkan, ẹ wo àwọn àga wọn, ẹ wo ojú window, ẹ wo àwọn àga wọn. Please let's God bless. Hello ma, hello mommy. Yes ma, mo ti ẹ àti rí ma. Ẹ ṣé mommy, God bless you ma. Ẹ ṣé mommy, God bless you ma. Ẹ ṣé ma, thank you ma. Ẹ ra ma. Ah, please, ẹ já support bàbá. Bàbá, ẹ wá jókòó. Ẹ já support wọn, please. Can we support him, please? Kí náà pé ẹ bá wa máa wo comment, ẹ bá wa máa wo comment. Let's please support him. Àwa náà máa rí ìrànlọ́wọ́.
Àmín.
Májẹ̀mú òdì ti bàjẹ́ lórí bàbá tó fẹ́ mú kí ẹ má jẹ́ ń sọ nǹkan kan.
Àmín lórúkọ
Èmi gbà pé májẹ̀mú ti bàjẹ́.
Àmín lórúkọ Jésù.
Ogun ti ṣẹ́.
Àmín.
Ogun ti ṣẹ́.
Àmín.
This is not ordinary. This is not ordinary. This is spiritual. This is spiritual. Hello, sir. Sórí ètò lẹ́wà, daddy. Yes, sir.
Tó mo wà Amẹ́ríkà mo ti ń pè o.
Yes, sir. Yes, sir.
Ẹ lẹ́sà.
Yes, sir.
Mo ní mọ́tò kan sí bíbá ẹ̀, but mo ìbá ní kí n gbé fún bàbá, but owó àti gbà lé ní problem ń sìn.
Ah, má gbà.
No, wọ́n láwọn ní mọ́tò kan sí Amẹ́ríkà pé àti gbà á, ẹ wọ́n máa owó clearing gbogbo ẹ̀.
Ẹ lò lọ́mí clear.
Clear gbogbo ẹ̀.
Ah, daddy.
2011, Mr. Pathfinder.
Sir.
Èló ni?
2011 Nissan Pathfinder.
Èló la máa fi
Wow, daddy, kí lẹ́gbọ́n kí la fi máa clear rẹ̀, sir?
Mi ò mọ iye mi, mo tó ń gbà ní Nàìjíríà. Mi ò mọ iye tó lè gbà.
Ah, báwo la ṣe máa ṣe báyìí o, daddy wa? Bó la ṣe wá ṣe báyìí? Kí lẹ lè bá wa ṣe, sir, kí mọ́tò kan tiẹ̀ bàbá náà fẹ́ láwọn ní mọ́tò kan táwọn fẹ́ gbé fún yín.
Màá dúpẹ́.
Wọ́n wá láti gbà látọ̀hún náà ni.
Màá dúpẹ́.
Nǹkan tí mo máa ṣe ni pé màá béèrè, màá get back sí yín.
Yes sir, yes sir. A máa retí kọ́ yín, daddy. Ẹ ṣé, daddy.
Ah, màá dúpẹ́ o.
Ẹ ṣé, daddy.
Màá dúpẹ́ o. Màá dúpẹ́ o.
Thank you, daddy. Yes sir, daddy.
Màá dúpẹ́ o.
Ẹ ṣé, daddy. Ah, Ọlọ́run àánú gbé Olúwa, Ọlọ́run àánú dìde.
Àmín.
Dìde.
Àmín.
Dìde, dìde nínú agbára rẹ.
Àmín.
20,000 ti wọlé.
1.990 thousand, sir.
1.990.
Yes, sir.
1.990.
Nọ́mbà yẹn jẹ́ ká sẹ́wọ̀n.
Ẹ bẹ́ẹ̀ni, instantly, instantly, instantly. Ẹ jẹ́ àgbẹ̀kọ, ẹ bá wa support bàbá, let's support him. Hello, sórí ètò lẹ́wà. Hello, sir.
Sórí ètò lẹ́wà.
Pásítọ̀ Amos Àgbàlá Gabriel nìyẹn.
Bẹ́ẹ̀ ni, daddy.
Mo ń pè láti Manchester, Mr. Akínyọdé.
Yes sir. Sir, sir.
50,000.
50,000 láti Manchester. God bless you, daddy.
2 million 40,000.
Ẹ ṣé sá o.
2.40 thousand.
₦20,000.
20 ti wọlé mbẹ yẹn.
2.60 thousand.
Ó ti jẹ́ 2,060,000. Ẹ ṣé, daddy, we appreciate you, we love you. Ẹ ṣé, daddy. Ẹ rí àánú gbà, sir. Thank you, daddy. Ẹ ṣé, sir. Yes sir.
Yes sir, thank you sir.
2.60 thousand, sir.
Ó jẹ́ lò ó.
2.60 thousand.
Ẹ máa pè wọlé, ẹ dá ìpè borí fóònù yìí, ẹ jẹ́ kórí fóònù yìí ò gbóná. Ẹ dá ìpè bò ó yá yá. Two point kí ló pè é?
60,000, sir.
2.60 thousand naira. Two point sixty thousand.
Yes, sir.
A máa dúpẹ́ o, a ṣé o. Máa gbé àwọn kọ́ yẹn, ẹ máa wo comment o, ẹ wo comment, ẹ wo comment o, ẹ bá wa wo comment o.
Hello. Sórí ètò lẹ́wọ̀.
Ẹ wo comment o. Bàbá needs to be supported. Bàbá needs to be supported. Bàbá nílò kí a support wọn.
Hello.
Bàbá nílò kí a support wọn. Bàbá nílò ká support wọn. Bàbá nílò ká support wọn. Bàbá nílò rẹ̀. Bàbá nílò rẹ̀. Sórí ètò lẹ́wà mà. Hello. Hello. Yes sir, ẹ káàsán sir. Bẹ́ẹ̀ ni, orí ètò lẹ́wà sir. 50,000, 50,000.
2.110, sir.
Ẹ́?
2.110, sir.
2.110. Ẹ ṣé o.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
God bless you.
2.110, sir.
Ah, ẹ ṣé, ẹ ṣé gan sa. Inú mi dùn fún àjọ̀dún 50,000 tí àwọn èèyàn mi ń ṣe lénìí.
Olúwa ṣe.
Àjọ̀dún ni.
Olúwa ṣe.
Àjọ̀dún yìí yóò dùn lórúkọ Jésù.
Amen.
Ó yá, invite àwọn èèyàn sínú àjọ̀dún yẹn, àjọ̀dún wàsówàsó.
Bẹ́ẹ̀ni.
Ògo ni fọ́lọ́run. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Hallelujah,
Ẹ tún wo orí níta tó fi bẹ̀rẹ̀ báyìí.
Hallelujah.
2,110,000. Ó yá, ẹ ṣé, ojú òní tì yín o.
Àmín.
We appreciate you, we love you. Thank you for supporting Baba Kẹ́hìndé Kọ́ran. Thank you, God bless you.
Amen.
Adúpẹ́ o, adúpẹ́ o.
Amen.
Ẹ 50,000 láti YouTube. Hey!
2.160.
Bàbá, àjọ̀dún ní 50,000 yìí. Ẹ já invite àwọn ẹ̀sìn náà àjọ̀dún yẹn pé Àjọ̀dún ni àjọ̀dún 50,000.
2.160.
Jésù ṣeun. Ah, it is an anniversary. Anniversary lélẹ́yìí. Anniversary lélẹ́yìí.
10,000 naira.
Eh?
10,000.
10,000.
2.170 thousand.
Ẹ
2.170 thousand, sir.
Sórí ètò lẹ́wà. Wọ́n láwọn ẹnìkan ló ń fẹ́ ra bẹ́ẹ̀dì fún yín. Bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ ẹ hello sir àbí hello ma?
Hello, sir.
Yes ma, 5,000 kan ti wọlé mi.
2.175 thousand, sir.
Sórí ètò lẹ́wọ̀.
Hello.
Ẹ máa kúṣẹ́ sá.
Yes sir.
Ẹ kúṣẹ́ bàbá o.
Sir.
Yes sir.
Ah, God bless you, daddy. 100,000 naira.
Ẹ láti bó ṣe ní wo nọ́mbà ẹ ń jẹun o.
Naija ni, Naija ni.
Na jẹ́ wọlé náà o. Hello sir. Yes sir. Ẹ ra sir, ẹ káàárọ̀ sir. Ẹ ọlá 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 ọlá. Ah, ọlá ọlá mi mẹ́rin tó jẹ́ bẹ́ẹ̀ sá o. Oh, ah, bàbá, ẹ̀yin ni ó mà tó jẹ́ àárín lórí láìfù, ẹ rí àánú gbà sà.
Àmín.
Sáwọn náà sọ pé 100,000.
Bẹ́ẹ̀ni.
Àwọn ṣùọ, wọ́n ṣùọ, ọlá ọlá, wọ́n ṣùọ.
2.275 thousand, sir.
Ó rí yóò wọlé nísìn. Ẹ ṣe daddy, ẹ kí wọn bàbá kan 100,000 fún yín.
Ní orúkọ Jésù Násárẹ́tì, mo dúpẹ́ sà o. Eré àtàánú kó túbọ̀ máa tẹ̀síwájú nínú ayé yín.
Àmín. Jésù. Àmín.
Ẹ ò ní lálàṣe ohun rere o.
Àmín Jésù.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Jésù agbára wa.
Àmín, àmín, àmín. Ẹ ṣé, ọlá ọlá, God bless you. Ẹ ṣé máa.
2.450 thousand, sir.
Màámi kò kéré, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ẹ bá mi kí bàbá kọ́rin ní mo kàn kí wọn o.
Yes ma.
Mò ń jẹ́ máa.
Ọlọ́run máa kó padà wá lápá.
Àmín o, àmín, àmín, àmín.
Agbára Ọlọ́run,
Amen.
Ok ma.
Agbára Ọlọ́run, gbogbo nǹkan máa padà sípò.
Àmín o, àmín, àmín, àmín.
Bí inshallah, bisimilahi rahman rahim.
Hello.
Yes ma.
Inshallah.
Àwọn ọmọ mi alájà nu. Àwa àtàwọn alájà jọ wà ní. Àwa àtàwọn àfà àjọ wà ní. À ń bo. A máa gbọ́ jàre. Máa gbọ́ jàre.
Ẹ bá wa dá sí pápá.
Àfà kan bá mi chat mi. Tá àfà yẹn bá ń gbọ́ mi, kó padà lọ bá mi chat. Wọ́n fẹ́ kan mosque wọn, á dẹ̀ máa lọ. Yes, wọ́n fẹ́ kan mosque wọn. Ẹni ẹ chat mi bẹ́ẹ̀ mi tètè rí, mo ní màá reply bẹ́ẹ̀, mo ti mi wá rí nọ́mbà yẹn mọ́. Tá àfà yẹn bá ń gbọ́ mi ń bẹ̀ yẹn, Wọ́n fẹ́ kan mosque wọn ni. We will come. Àwa Ọlọ́run wà á kàn.
Àmín.
Àwa á kàn, Ọlọ́run ó ṣe é. Orí ètò lẹ́wà mà. Ma? Yes ma. ₦25,000.
2.475 thousand, sir.
₦50,000.
Ẹ ṣé ma.
50,000.
God bless you ma. God bless you ma. Ẹ ṣé ma.
2.5 25 thousand.
Ẹ ra àánú gbà ma. 50,000 wọn.
2.5 25,000.
Ah, ẹ mà ṣé o. Ah, ah, adúpẹ́ o. Ẹ ṣé o. God bless you. Ẹ ṣé.
God bless you, ma. God bless you, ma.
Bàbá àánú ti dé.
God bless you, ma.
Ọlọ́run àánú kò ní fi yín sílẹ̀.
Àmín, àmín, àmín.
Sórí ètò lẹ́wà.
Ó jẹ́ lóṣẹ̀.
2.5 25,000, sir.
Ẹ́.
2.5 25,000.
Hello ma.
Hello.
Hello, sir.
Sórí ètò lẹ́wà.
Hello.
Yes, sir. Láti Dublin láti ń pè.
Sórí ètò lẹ́wà.
Mọ́mí wa láti Dublin, ṣẹ́ ẹ wà?
Yes, sir. Ẹ adúpẹ́ lọ́dọ̀ náà, Olúwa ṣe wá.
Wow.
A fẹ́ dá sí ètò ni o.
Yes, ma.
Ẹyinjú Sisters láti Dublin láti fi 50,000 ti ṣe sínú àkáǹtì.
Ah, the Lord bless you. Mo ti pe donation yẹn náà. The Lord bless you. Mo ti rí comment yín. Mo rí hello sir, Angel sister from Dublin, Ireland, we donate ₦50,000. The Lord bless you ma. Ẹ ṣé gan mọ́mí, God bless you. Baba ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
God bless you, ma. And it shall be well with you, ma. In the mighty name of Jesus.
Amen. Amen.
God will uplift you.
Amen.
Amen.
Ẹ ṣé ma. Thank you ma.
Ẹ kú ètò sá o.
Yes, ma.
Mami, ètò ni ma. Ètò ni ma. Thank you, mommy. Yes ma. We yes ma.
Àmín, àmín.
Amen.
Àmín.
Yes ma. Yes ma. Yes ma. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá. Bá a máa wò ó, bá a wo comment. A ní ìṣẹ́jú 5 sí ìṣẹ́jú mélòó?
Márùn-ún.
Ẹ sọ̀rọ̀ náà.
Márùn-ún.
Bọ̀dá ìdárúkọ owó yẹn kẹ́rù tún bá lọ.
2.5 25,000, sir.
Sógun láyé ni bọ̀dá. 2.5.
25,000, sir.
2.5 million àti 25,000.
Yes, sir.
Bàbá, mo congratulate yín, mo celebrate yín, àánú ń bẹ lára yín, Ọlọ́run dẹ̀ jẹ́ káàánú yóò délẹ̀.
Àmín, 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 àmín.
Ẹ bá wa support bàbá o, ó ti dọ̀rọ̀ onílé o, bó dẹ̀ ṣe wà yẹn ó kéré jù lórí nǹkan ara sọ yìí pé ilé o, pé kọ́ lórí ilẹ̀ wọn yẹn ní Èkó ń bì. Téèyàn bá bù kéré jù, 15 máa lọ lórí ilé yẹn.
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá bù kéré.
Kò sí bí ọ̀yẹ́ fẹ́ ṣe.
Béèyàn bá bù kéré 15, bó jẹ́ two bedroom flat, 15 ó lọ. So bàbá, ṣe two ní kó jẹ́ two bedroom ní àbí three?
Foundation.
Foundation
Three bedroom ni ó ti dé bí yìí. Ti ga báyìí, three bedroom flat.
Three bedroom flat ni. Wow.
A ti ṣe.
Wow. Ẹ rí àánú gbà bàbá.
Àmín, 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 àmín.
Ó yá, àwa ti ń lọ, ó kù 4 minutes, 4 minutes, 4 minutes. Ta ló tún pè wọlé? Ó jẹ́ lò ó.
2.5 25,000, sir.
2.5 25,000, 2.5 25,000. Bàbá, àánú máa dé. Ẹni tó lòun fẹ́ gbé mọ́tò fún bàbá tí wọ́n sọ pé mọ́tò yẹn wà ní ọ̀hún, ẹ bá wo bẹ́ẹ̀ bá ṣe lè ṣe ẹ, bó ṣe ká ẹ jù nú afẹ́fẹ́.
Àbí?
Ẹ bó ṣe ká ẹ gbé lórí aeroplane.
Àwa ò hàn.
Àwa ọ̀hún helicopter lè fà dání níbi okùn abẹ́.
A sì máa dúpẹ́. A dúpẹ́.
So èyí tí mò ń sọ ni pé ẹ bá wá bẹ́ẹ̀ bá ṣe lè ṣe, ẹ dákun kí bàbá ó lo mọ́tò yẹn.
A dúpẹ́.
Mẹ́rin ló wà ń bẹ̀?
2.3.
Ó yá, Ọlọ́run lè ní kẹ́nìkan gbé mọ́tò fún wọn. Bàbá dẹ̀ nílò instrument bẹ́ẹ̀ ní táwọn yẹn fẹ́ kí bàbá ṣe gẹ́gẹ́ ni pé kí wọ́n kọ́ ilé.
Sórí ètò lẹ́wà.
10,000.
2.5 35,000, sir.
2.5 35. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ràn wọ́n lọ́wọ́, ẹ ó rí àánú gbà.
Àmín.
You will receive mercy.
Amen.
Ẹ ó rí àánú gbà.
Amen.
You will receive mercy.
Amen.
You will receive mercy.
Amen.
As you contribute to Baba's progress, it shall be well with you in the name of Jesus.
Amen.
Ojú kì yóò tì yín.
Àmín.
Ọ̀tá ò ní yọ̀ yín.
Àmín.
Ẹ ó ṣẹ́gun àwọn ọ̀tá yín.
Àmín.
Ẹ ó sì rí àánú gbà.
Àmín.
Jésù agbára wa.
Àmín, àmín, àmín.
Àbáyé dúpẹ́, ògo ni f'Ọlọ́run.
Hallelujah.
Ògo ni f'Ọlọ́run.
Hallelujah. Tájú wa lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni sá. Okay. I am the one that sent 50K with the name of Yetunde Atiri.
Hello, sórí ètò lẹ́wà.
Ẹ bá wa dá sí i.
Yes, sir.
Yes.
Yes, sir. 20K, 20K.
2.5, 55,000.
Mo fẹ́ràn bẹ́ẹ̀ ṣe pé 20, 20K, 20K.
Ẹ ṣé sá o.
Ó jẹ́ lò.
2.5, 55,000, sir.
2.5, 55.
Yes, sir.
Ẹ dìde bàbá, ẹ súre fáwọn tán tán support yín.
Lórúkọ Jésù Násárẹ́tì, mo gbàdúrà fún gbogbo àwọn ènìyàn tó ń nawọ́ àánú sí mi, àánú kó wá yín.
Àmín lórúkọ Jésù.
Àti àwọn tó fẹ́ ká kọ́lé, àtàwọn tó fẹ́ fún wa ní mọ́tò, àtàwọn tó ní lọ́kàn bóyá fún equipment tàbí nǹkan mìíràn tí wọ́n ní agbára, mo gbàdúrà ní gbogbo ọ̀nà, orí àánú gbà.
Àmín Jésù.
Ẹ ò ní tọrọ jẹ.
Àmín Jésù.
Ẹ ò ní tọrọ mu.
Àmín.
Àánú tó kọjá ìrètí yín, tó kọjá òye yín, yóò dìde fún yín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Kò ní yí padà o.
Àmín Jésù.
Ògo ni fún Ọlọ́run lókè.
Hallelujah.
Jésù agbára wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
I want to appreciate you. We want to appreciate you. Agbala Gabriel as a whole needs to appreciate you for your kindness, for your support so far. Ẹ ṣé o. Owó tí gbogbo bàbá ti rí tá à ń sọ sìn is two
Point five, 55,000, sir.
2.5 million àti 55,000.
Yes, sir.
Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé tòní yìí yóò yàtọ̀ títí last week. Mo gbọ́ Ọlọ́run gbọ́. Please keep on supporting bàbá. Ilé yẹn tó máa gbé dúró, nǹkan kí tó máa gbé lé yẹn dúró, kì í nothing less than 15 million.
Yes, three bedroom.
Nípa orí ọ̀fẹ́ Jésù, á dé bẹ́ẹ̀ náà lọ ṣe láì.
Àdúlè.
Á dé bẹ́ẹ̀ lọ ṣe láì. Please support bàbá kọ́ran. Ogun ti ṣẹ́, ìdè ti já, àánú á dìde.
Àmín.
Bàbá ti rá àánú gbà, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Please keep supporting him. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń ṣe, ojú òní tì yín, ọ̀tá ò ní yọ̀ yín. Ẹ ó ṣẹ́gun àwọn ọ̀tá yín, ẹ ó sì rí ìrànlọ́wọ́, ẹ ó rí àánú gbà, ojú òní tì yín o. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Once again, thank you. We appreciate you. Ẹ ṣé o. I love you. I personally. 07054900751. Oní nọ́mbà kan tí a máa ń pè fún inú foundation. A ní àwọn nọ́mbà tá a máa ń gbé sí kíní bẹ̀tì. A gbé sí kíní lè ní. Ẹ máa pa àwọn nọ́mbà yẹn bẹ̀ sí. Nọ́mbà kan tí a fi ń ṣe foundation ní 07054900751, 07054900751. Please keep supporting every and bó bá ṣe máa jẹ́, we will feed you back tonight. A máa feed you back lálẹ́ yìí àbárò ọ̀la níta bá ti dá fún bàbá totally. God bless you once again. We love you. Àti ní 2.5 million àti ₦55,000 lẹ̀. God bless you. Bàbá, ẹ dúpẹ́ ká máa lọ.
Lórúkọ Ọlọ́run alàyè, lẹ́ǹkan sí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Nípa agbára ìjọba àgùntàn, ẹ ò ní mọ̀ òṣì.
Àmín.
Òṣì ò ní mọ̀ yín. Ọ̀nà àlà fún yín.
Àmín.
On behalf of myself and my family, I love you all. I appreciate you. Mo lè mọ̀ pé ògo àti ìrànlọ́wọ́ sì máa dìde lọ.
Amen.
Ẹ ràn mí lọ́wọ́ fún ilé yìí, ẹ ràn mí lọ́wọ́ fún àwọn nǹkan mìíràn. Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín.